Hello everyone, welcome to 2024. Welcome to Toyeen Talks 2024. Thank you all for coming. Thank you for last year 2023. Mo dey expect the same support and the same love for this 2024. May this coming year be filled with success, with happiness, and all the things that make life beautiful. Happy New Year to you and your loved ones.
Ah, ṣé èmi náà lélẹ̀? Mo máa gbé báàgì dání, wọ́n ní kí n gbé báàgì wá mà ní. Ah, ṣé èmi náà lélẹ̀? Mo máa fẹ́ lọ wẹ̀, wọ́n náà ti bomi sínú bedroom fún mi mà ní. Kí ni ẹ wá wọ̀ ẹ́ lórí? Tó ṣe jẹ́ pé ńgbà tó kọ́kọ́ lọ ní December, ó tún sáré, ó tún ní láti lọ ní February. Pé ah, àṣé mò ń fìyà jẹra mi ní UK? Ah, n tó ṣe ń jẹ́ kí most wa máa lọ sí Nàìjíríà náà nìyẹn. Tá a bá dé Nàìjíríà lẹ́ni, bí ọba la máa ń rí. N tó bá ti mú wa tá a wọnú plane, tí plane yẹn gbé òkè rúùn báyìí, àti dẹrú wa padà. Wàláì, l'Amẹ́ríkà yìí kò sẹ́ni tó rí mi. Ò bá lo Lexus kó gùn láti bí ìdé dọ́run, kò sẹ́ni tó wò ó. Kí ni mo sọ? Bí Clinton àbí bí Gates bá máa lọ lójú títì, wọ́n lè juwọ́ sí i. Njọ́ tí gómìnà kan lọ ní tó lọ sí restaurant kan, wọ́n challenge ẹ̀ pé policy tó ṣe yóò da. Ìtí kí náà ń pè Sanwó-Olú tó lọ ń lé àwọn ọlọ́kadà kiri, tí o tẹ gómìnà state tí mo wà yìí, ta ló tiẹ̀ mọ̀? Ta ló rí? Ìjọ election la máa rántí pé wọ́n gómìnà máa tẹ̀ wà ní state yìí. Njẹ́ ló máa rí tó máa lóun kọjá ní títì títì kan máa gbé, ó lọ commission kínní kan, ó lọ commission tibí, ó lọ commission tọ̀hún, kò sẹ́ni tó rẹ́nìkan. So gbogbo treatment tó fún ẹ Nàìjíríà, ìyẹn ti wẹ̀ lọ́pọlọ pé ah ah, ló ṣe jẹ́ pé ọjọ́ tó lọ yẹn wá ń pariwo sórí wọ́n tún báyà ẹgbẹ́ báàgì ni o. Ìyẹn ọjọ́ ẹni ará Nàìjíríà lójú yí pé wọ́n báyàn gbé báàgì kò jọ ará Nàìjíríà lójú. In fact, tó bá jẹun tó wọ́n bá ẹ palẹ̀ mọ́. Tó bá dé McDonald bí bó ṣe ń jẹun tó báyìí, ó gbọ́dọ̀ gbé tray ẹ kó lọ dànù fúnra ẹ. Èmi ò mọ bó ṣe rí ní UK o, but l'Amẹ́ríkà, tó bá wọ McDonald mẹ́ẹ̀, tó bá ṣe ń jẹun tó order burger nǹkan kan tó jẹ́ ń bẹ̀, bó ti ṣe ń jẹun ẹ̀ tán báyìí, ó gbọ́dọ̀ gbé tray ẹ fúnra ẹ kó lọ dànù ni. Adé ìràmú tray ẹ wá fi sórí ibi tí trash can wọ́n wà, ó tán. Lọ sí Nàìjíríà, ibi tó jókòó sí, wọ́n á gbómi fún ẹ, wọ́n á gbómi ṣọwọ́ fún ẹ. Bó bá ṣe ń jẹun tán, wọ́n á kó omi ṣọwọ́ kúrò ńbẹ̀, wọ́n á gbé, wọ́n á palẹ̀ mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe ń lọ lọ́sẹ̀ máa pé máa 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 máa. Ibi tó dẹ̀ wà Nàìjíríà ni, ibi tó wà Nàìjíríà ni. Àbí wọ́n kọ́ ló wọ sálúbàtà lọ́jọ́ kan tí wọ́n ya picture ní McDonald? Ìgbà ìwà àti Sọjí sì ń ṣeré, Tinubu Sọjí tó sáré bọ́ síta, tí wọ́n náà ń béèrè pé kí ló dé tó fi ya picture ẹ. Wọ́n wá compare yẹn pẹ̀lú treatment tó máa fẹ́ Nàìjíríà yá. N tó ń jẹ́ káwọn náà máa lọ dé Nàìjíríà lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Wàá tẹ̀ lọ free relax, wàá ṣe bí ọba. Bọ̀dá mi ṣe fẹ́ wẹ̀ ni, ẹ káàárọ̀ sà, ẹ lẹ́ sà, ẹ bá ọ̀dà kinní kan sórí. Gbogbo yẹn máa ń wọ̀ wá lórí, ó máa ń wẹ̀ mí náà lórí mi ní purọ́ fún ẹ. Ẹ kí lẹ máa jẹ? Ṣé bá ní ká bá yín sè? Ṣé ìrẹsì ní ká sè ni? Ṣámàlà ní ká gún ni? Ṣé àbí ṣámàlà ní ká rò ni? Wọ́n á ti máa kọ oríṣiríṣi oúnjẹ bíi mẹ́rin lẹ̀. Ìtọ́ bá ló fẹ́ jẹ náà máa sè dó. Ìwọ náà náwó tó bá lọ, ìwọ náà náwó gbà. Nítorí wọn náà fẹ́ fi impress nìyẹn. Tí n bá kó 1,000 dé, $1,000 dé Nàìjíríà sí 1 million nìyẹn. Kí n tó ná 1 million tán, èèyàn bíi mílíọ̀nù á ti máa kúnlẹ̀ fún mi. Ẹ pẹ̀lẹ́ sà, àwọn ṣẹ̀ṣẹ̀ dé láti lóyìnbó ni, àwọn ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ni. Àwọn ará ìdílé lóyìnbó kí ni, àwọn ará Nàìjíríà kí ni máa ń wọ̀n wọ́n lọ́kàn? Ìlú òyìnbó ló ti wá, ó máa dàbí pé ọba bẹ̀tírà wá sì ta ti ń rí ẹ tó ti ṣe rádaràda tí mo tó wọ̀ ẹ́ lórí pé ó rírú ẹ̀ rí, ó jẹ́rú ọlá bẹ́ẹ̀ rí. Láti ìgbà tí ìyá ẹ ti gbé ẹ lọ, kò fún ẹ ní treatment bẹ́ẹ̀ yẹn rí. Tó ń gbà tí ìwọ náà wá rírú treatment bẹ́ẹ̀ yẹn, ló wá sọ̀rọ̀ ẹ di ọba wàrà àsìdẹ̀rẹ́kẹ̀. Gbogbo yẹn, àwa tá a ti lọ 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 tó ti sú wa àti mọ̀ pé rádaràda nìyẹn. Gbogbo tó bá mú envelope dání, wọ́n á fẹ́ gba envelope yẹn lọ́wọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ gbé. Tó bá tó wá smart bí irú tàwa báyìí, tí bá máa fi wọnú inú airport wọn, ẹ mo lè ná bíi 10,000 o, wọn ò ní dá mi dúró.
Welcome sir, good morning sir. Ayé kan bọ́jọ́ sọ báyìí, 1,000 ní phew. Wọ́n bá tí bá lọ, tí bá wọ Nàìjíríà, wọ airport yẹn pé mo fẹ́ máa padà, welcome sir, kí ni kan, mo ti ná owó yẹn kọ́tẹ̀ tó sọ̀rọ̀ báyìí, mo ti ná owó yẹn fún wọn. Wọn kì í dá mi dúró. Gba nǹkan tí mo sọ, wọn ń dá mi dúró. Ibi tó ti check passport, tó máa stamp kó tó gba passport mi báyìí, mo ti fi owó yẹn sínú passport yẹn, mo ti fún wọn. So kò ní béèrè pé any question. Ibi tó ti máa lu passport mi ló máa lékè ní gbogbo ló wà, gbogbo ló wà. Welcome sir ni mo lọ nìyẹn. Ìyẹn ni wọn ìwọ ṣẹ̀ṣẹ̀ rí ní láyé nídòta ló ń ṣakọ. Yóò tún rí wọn tún bá yẹ gbé báàgì ní o, báàgì náà wà dà tára Nàìjíríà ò ní bẹ́ẹ̀ gbé báàgì ọ̀hún dà tí wọ́n ní bẹ́ẹ̀ gbé. Ṣe bówó ló ń kó bọ̀? Ó kàn jẹ́ dìdìrín tó wá wà pẹ̀lú ẹ̀ ló yẹ kó máa tọ́ ẹ sọ́nà díẹ̀díẹ̀ dáadáa. Dádì wa, àìmọye tí n bá dé Nàìjíríà, mọ́tò bíi mẹ́ta náà máa ní èwo lẹ fẹ́. Ó kàn jẹ́ pé èmi kàn mo máa ń like nǹkan kan ní pé kí n máa gun ọ̀kadà, kí n wọ ọmọ àwọn bọ́ọ̀sì yẹn, kí n tẹ̀ free whole style yẹn. Dẹ́ni tó tún fà tí mo tún máa fi ń ṣe kinní ni pé epo níṣẹ́ tí mo lọ láti epo ni ò jẹ́ kí n ṣe wàhálà ìwé. Mọ́tò bíi mẹ́ta náà máa ti gbélé. Ẹ lè wá wà ní go-slow ńgbà míì báyìí yẹn tó nǹkan tó tún máa tún rún mí nú nìyẹn. Ẹ tẹ̀ ní kẹ́ sáré jáde, go-slow máa ṣe kinní báyìí. Ìgbà mi máa kàn ní wò ó, ọ̀gbẹ́ni, jẹ́ kí n bọ́lẹ̀ jọ, ọ̀kadà wá ń bí. Sọ gbogbo yẹn ò múfẹ́ ní kankan. Ọlọ́pàá ìbá pè 20, go-slow tó bá jọ mú yín sójú kan náà ni. Dó ìwọ lè ṣe irú àwa báyìí, ṣùgbọ́n àwa sì a sì slẹ́dà, a sì lè fò, a sì lè ṣe kinní. Irú wọn tó jẹ́ bí ọ̀pọ̀lọ́ yìí, ó ti di dandan náà kó wọ mọ́tò, go-slow ló máa pa ẹ́. Ẹ́ sórí gbogbo wa òkè ń sìn ní Nàìjíríà, tí n bá ka ilẹ̀ tí mo ní, a sì fẹ́ tó éka 5 ní ilẹ̀ ní ìpè mi kì í fi bẹ́ẹ̀ lọ sí Nàìjíríà ní ilé kan mo kọ́. Ṣé mo lè ní ilẹ̀ éka 5 ní Amẹ́ríkà? Báwo mo ṣe fẹ́ ṣe? Àwọn tó tẹ̀ nílé gan l'Amẹ́ríkà, mortgage ò jẹ́ kán gbádùn. Kókókókókó bọ́n bá tówó wọn bá kú wọ́n kọ́bọ̀, wọ́n á gbalé yẹn lọ́wọ́ wọn. Kí ni mo wí? Tówó wọn bá kú wọ́n kọ́bọ̀, wọ́n á gbalé yẹn lọ́wọ́ wọn. Billionaire ní Nàìjíríà tó bá dé Amẹ́ríkà, bàbá Davido, ó mọ̀ pé lówó ni. Ó rí pé tí Davido bá ṣó ẹ̀, fúnra ẹ̀ ló ń drive ni, fúnra ẹ̀ ló ń drive. Ìtí wọ́n ń gbé wọn kiri tó ń pé ọlọ́pàá bíi kinní fún ẹ yìí. Àbótí kọ́ nígbà tó lọ gbé àwọn twins tí Davido bí tó bí, bàbá ló drive. Ǹjọ́ bó ti rí bí kinní bí ẹ̀mẹ́ta tí Davido show, bàbá ẹ̀ fúnra ẹ̀ ló drive ẹ̀, ló ń drive ara ẹ̀ lọ. Orí sàárì nǹkan wájú ẹ̀ àbórí lẹ́yìn. Jẹ́ kó wọ Nàìjíríà lẹ́nìí, jẹ́ kí bàbá Davido wọ Nàìjíríà lẹ́nìí. Eṣinṣin wọn nígbà kó drive sàárè, àwa máa lọ wájú, ìmí máa tẹ̀lé lẹ́yìn. Ìyẹn bàbá Davido yẹn ni mo sọ. Jẹ́ kó wọ Amẹ́ríkà, fúnra ẹ̀ ló máa gbé Bentley ẹ̀ tó máa drive lọ. Wọ́n wá gbé, wọ́n wá fi yẹn tọ̀wọ̀ lẹ́nu wò, wá rò pé ó ti dèèyàn pàtàkì. Ó wá sọ pé ó ti dọlọ́lá, ó ti dọlọ́rọ̀. Ó wá sọ pé ó ti di ọmọ olówó ọjọ́ kan tí ò jára ayé ó gbádùn, tó wá ló fẹ́ paléyá. Ó wá dé olówó, kíyà máa lu ṣẹ̀kẹ̀rẹ̀, kí bàbá pupa máa lu gángan, kálùjọ máa kọrin. Ó ti dolówó, àìṣẹ̀ṣẹ̀ ṣoge. Ìwọ náà di ó sọ̀rọ̀ ẹ di nǹkan pàtàkì láàrin àwùjọ. Ó wá ń jójó, wọ́n wá lùlù bàtà, ìwọ náà wá ń jó pọnlápọnlá. Ntó rírí àìmọye. Ṣé wọ́n tẹ̀ fún ẹ ní sàárìn? Ṣé wọ́n fún ẹ ní escort gidi? Tọ́ bá tó wá lọ fún ẹ ní escort gidi ńkọ́, tó jẹ́ pé nǹkan wà wájú, nǹkan wà lẹ́yìn? Of course, mọ́tò tó lò ẹ́ yá ni. Wọ́n lè ti fokùn so plate number mọ́ mọ́tò lára. Wọ́n ní màmá Adébùhárí ti bá yín, wọ́n ti bá yín sọ Wọ́n ti sọ plate number di gbẹ̀wù dání. Wọ́n lè ti fi òkú so plate number mọ́ra mọ́ mọ́tò lára. Ìyẹn ló wá ló jẹ́ nǹkan kan. Ó jọ owó tí Mark ń sún fún ẹ yìí lọ. Ó jọ owó tí dìdìrín GEC ń fún ẹ lọ. Ó jẹ́ pé pinni táwọn Bùnmi Adams ń dálé ẹ lọ́wọ́. Àbójú àwọn ìyá àṣà tó ló mọ̀ yìí lọ. Ta ló kí ló tún kù? Kí ló tún kù tó wá sọ̀rọ̀ ẹ di èèyàn pàtàkì kan tó wọ́n rí láwùjọ? Empowerment irọ́. Empowerment irọ́. Ṣe power empowerment làbí ní Àbíkẹ́ ṣe yẹn tá a gbáriwo rẹpẹtẹ, ó rà ṣe nǹkan ẹ̀ ní normal kínní. Àmọ́rọ́ ni títí. Ìbí ìbòdè ẹ̀ẹ́dẹ̀ jáde náà ni. Àìjáde ẹ̀ náà nínú anyway. Wọ́n á rọ bó ṣe ṣe nǹkan ẹ̀ simple. Àwọn ọmọ tó fún ìyá rí pé yes, ó fún àwọn eléyìí àwọn tó nídìí ẹ̀ gidi ni. Kì í ṣe pé ẹ lọ fún wọn ní èpè nìkan, ó yá ẹgbẹ́ ṣọ́ọ̀bù, ẹgbẹ́ picture mi sínú ṣọ́ọ̀bù ẹ̀ kọ́ wá kọ obituary sí. Ìwọ ń ṣe orí títẹ, orí kárí ni, empowerment kárí ni. Ẹ mo fẹ́ ṣe empowerment pepper dem ní tí wọ́n ń ṣe nìyẹn. Ǹjọ́ òní Àbíkẹ́ sì pín ẹ̀rọ ata lọ rẹpẹtẹ. Èmi ò rí pé ó ní kí kankan ní wọn máa gbé picture òun sílé. Ǹjọ́ ló sì ṣe omi. Èmi ò rí pé gbé picture síbẹ̀ pé ó yá ẹ máa wo. Bẹ́ẹ̀ bá ra bàtà sálúbàtà fún èèyàn kan, ẹ lẹ picture yín mọ́. Bẹ́ẹ̀ bá ra bàtà sálúbàtà tẹ ẹ rà fẹ́ nìkan, ẹ máa lẹ picture yín mọ́. Tẹ bá wá kọ́ ṣọ́ọ̀bù ẹ wá lọ gbé obituary yín síbẹ̀. Ara ìjáde ẹ̀dẹ̀ ni. Kí ni mo wí? Ara ìjáde ẹ òun dẹ̀ ló fà á. O kúrò lójú kan. Iṣẹ́ tó máa kọ́kọ́ ṣe náà ni iṣẹ́ àǹjá tíkẹ́ẹ̀tì pépè ní fún wọn. Lẹ́yìn yẹn ni Rosula fún ẹ lówó. So o ò fi ara ṣiṣẹ́. Ká nípò fi ara ṣiṣẹ́ dáadáa ni. Gbogbo rádaràda mò ń lọ sí Nàìjíríà, mo lọ ń wá ọlọ́pàá kiri. Èmi ni màá dé Nàìjíríà sí màá ní mò ń wá ọlọ́pàá, kí ni mo fẹ́ fi ṣe? O popular tàbí kẹ́ mi ò rí pé dé ní Nàìjíríà kó máa wá garun kiri ń bọ̀ làwọn ọlọ́pàá wà. Yà ó lè ní bóyá bíi bodyguard kan. Àmọ́ oró inú ẹ ò lè jẹ́ kó o rìn bó o ṣe fẹ́. Ìwà ìkà tó o ní lọ́wọ́ kò lè jẹ́ kó o yan fáńdáfáńdá. Bí n bá dé Nàìjíríà sí màá wá bí tó ti ń play draft, màá jókòó sáàrin wọn, màá play draft. Ètò bá mọ̀ mí mọ̀ mí ni, tí ó mọ̀ mí ò mọ̀ mí. Mo ń ṣeré mi lọ nìyẹn. Màá wọ̀sọ̀ alámàlà lọ, màá jàmàlà ń tèmi. Mò ń jayé mi lọ nìyẹn. Gbogbo yẹn sìn mí pé wọ́n ṣiṣẹ́, àwọn ìyá dídìrín tó jẹ́ kó mọ bí wọ́n ṣe ń fara ṣiṣẹ́. Ló jẹ́ pé tí wọ́n bá ti dé Nàìjíríà, nǹkan máa bá bẹ́ẹ̀ wá kiri ní pé ẹ bá wọ́lọ́pàá. Ó yẹ kán jẹ́ kó gán mọ́ọ̀lù ẹ. Gbogbo àwọn kinní ẹ̀ lè máa fi ń ṣe experience. Experience tẹ ayé ìgbà kan ni. Mọ́ọ̀lù ẹ̀ Ṣàngó a máa lé mọ́ọ̀lù ẹ̀ gan. Ọ̀kadà bọ́ síbí, ó yá jókòó sẹ́yìn, ó yá ìwọ náà jókòó sí ẹni tó mọ̀ rí, á jókòó sí ẹ lẹ́yìn, ẹ tún máa gbọ́. Gbogbo àwọn yẹn náà àfihàn ti hold kínní ni. Ìwọ ò ní láárí ní kékeré, ò réèyàn gidi báyìí ṣeré ní kékeré, o tún dàgbà tán, o tún sọ̀rọ̀ ẹ di adánìkan gbélé. Ó wá dàbí kó wà nù wò ẹnìkan ṣoṣo tó ń túmọ̀ ẹ náà làlùjọ tó fẹ́ máa dún ẹ ó tán. Ètò tẹ̀jẹ́ àwọn obìnrin tó tún dìbà tún súnmọ́ ẹ nígbà tó bá dọ́dọ̀ ẹ, ìgbà ló máa ní kálùjọ gbẹ́sí gborí lé wọn lẹ́sẹ̀. Bóyá nítorí ẹ̀ ní ọmọ Fọláyàn gan fi wá kí ẹ mọ́. Ó ti mọ̀ pé tó ń bá kúkú débẹ̀ sìn, wàá máa pretend kálùjọ máa fọwọ́ pa òun lẹ́kẹ̀ẹ́. Àṣà máa fìyẹn fi cover act tí wọ́n ń lò. Ní ipò òde ní tìjú ni kálọ̀ ní tìjú ni ó yẹ kó mọ̀ ẹ́ pé gbogbo rádaràda tó ń ṣe yẹn ó yẹ kó máa fọpọlọ ṣe. Èèyàn tẹ̀ máa ń kóòdù nǹkan. Pé òkè òun ń ṣe ìwà burúkú yo, má jẹ́ káwọn èèyàn gbọ́. Kó dé doko wà náà. Tó bá tẹ̀ máa wá dókó wá jẹ́ pàlùjọ ló lọ́ńtẹ̀dílẹ̀ fún. Ibi tẹ̀mí ti ń rò pé ó dàbí pé ọmọ àlè ní ẹni Dorcas. Ibi tẹ̀mí ti mọ̀ pé ọmọ àlè ní ẹni yẹn. Adébísí náà wá ti rí pé òwú tíyà gbọ́n.
Bọ́ tó ṣe wá jẹ́wọ́ nìkan ló dá yàtọ̀ ní gbogbo ọmọ tí woman yẹn bí. Ẹ ó ṣe wá jẹ́ pé ìwọ nìkan ló dá yàtọ̀ nínú gbogbo ọmọ tí woman yẹn bí. Aṣáàrá àwọn ọmọ ìtókù wọn ò ṣe bí olórí burúkú bí wọ́n ṣe ń ṣe náà, wọn ò ṣe bí wèrè bí wọ́n ṣe ń ṣe yìí, wọ́n kàn ẹ́ bóyá nítorí àwọn èèyàn ò dẹ̀ lọ sílé sóṣà ni, ìwọ nìkan ló lọ́bẹ̀, ìwọ nìkan ló lọ kórí burúkú ló kọ lọ sílé sóṣà, ìwọ yìí nìkan náà ló wá ń ṣe rédèrèdè kiri gbogbo ìlú. Wọ́n lè ti wà ní Davis Hotel o, kó lè mọ̀ pé o safe náà, kò sẹ́ni tó rí títí ẹ ro, ìwọ ló rí tara ẹ rò. Kí ni mo sọ? Tó ń bá rí títí ẹ rò ni o wá sí Nàìjíríà, tó bá fẹ́ mú ẹ wọ́n á mú ẹ dáadáa mọ̀nà káì. Gbogbo ọlọ́pàá tó kó dání wàhálà ìsàárà ni. Kí ni mo sọ? Gbogbo ọlọ́pàá tó kó dání sàárà ni wọ́n. Wọ́n á mú ẹ mọ̀nà káì, tó bá fẹ́ mú ẹ kò sẹ́ni tó rí tiẹ̀ rò ni, ìwọ náà dà, kí ló jẹ́? Ò jẹ́ nǹkan kan. Ìyí owó òní ò ń tọrọ jẹ bí gbogbo ayé náà ni. Àwọn ọ̀tí ẹ̀ tọrọ jẹ aníṣẹ́ wa lọ́wọ́. Tó bá tí bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ kí gbogbo wọn fẹ́ há bíi ti bọ̀dá yín, ò tí ì lè jí nǹkan kan. Ó bá tí ì pariwo kí gbogbo ìlú mọ̀, ò tí ì jẹ́ nǹkan kan. Nísìnyí ó wá mú Fọlá, ó wá dálẹ̀ bí omi, ó wá yan kiri pẹ̀lú àlùjọ. Téèyàn bá mú ẹ, Ọlọ́run á mú ẹ. Torí orí ọmọ Fọlá yẹn náà, òun náà lẹ́lẹ́dàá ti tiẹ̀. N tó fi ń jẹ́ odó lẹ́nìí, ọmọ yẹn pẹ̀lú ẹ̀. N tí gbogbo èèyàn fi mọ̀ ẹ́ lẹ́nìí, ọmọ yẹn pẹ̀lú. Ó wá lomi ọmọ tán, ah, kò lè dá fún ẹ o. Ó lè máa dùn fún ẹ báyìí ni, kó máa rí pé ó ń dùn lọ. Ìgbẹ̀yìn lójú. Ẹ̀sùn á ṣe kí ni? Ẹ̀sùn á ké, ìgbẹ̀yìn lójú. Torí ọmọ yẹn, orí ọmọ yẹn sì máa jà fún. Ìwọ ń bíbá ló ti fúlù gbogbo wa, ló ti mú wa nígàn. We are buying car for Fọlá and we are presenting Fọlá kinní kan on a birthday. Gbogbo wa náà ti dúró, àti ganúlẹ̀. Labádẹ̀ ní mọ́tò ló yọ gàgàrà lóòótọ́. Highlander tó ń tán, ìwọ ọmọ yìí ó mà ní lọ́ọ̀kì o. Lẹ́lòmíì yọ mi lójú. Ẹlòmíì ń sun ẹkún pé yé Dorcas ṣe bẹ́ẹ̀ òmùṣẹ́, ó ra mọ́tò fọmọ yìí. Ẹlòmíì omi yọ lójú ẹlòmíì. Ẹlòmíì mú aṣọ báyìí, omi yẹn ń wá báyìí, ó nù ún ni pé ah, this is wonderful. Ẹlòmíì ṣàdúrà títí títí tí ẹnu ẹ fẹ́ bó. Àṣerọ́ ni gbogbo ẹ̀. Ah, ó disappoint ara ẹ̀. Àṣerọ́ ni gbogbo ẹ̀. Ó dẹ̀ jókòó dẹ̀ mọ́ pé tó ń ṣe yìí irọ́ ni o. Ẹ̀dẹ̀ ń jẹ́ kọ́mọ yẹn máa yíra ńlẹ̀, kó máa pa farapolẹ̀. Lòun náà nawọ́ sókè, ẹ̀dẹ̀ bò lójú. Táwa náà ti rí pé gbogbo dírámà tẹgbẹ́ yìí òótọ́ ni. Ah, mo pé ìwọ náà gbìyànjú lóòótọ́, ẹ fúlù wa díẹ̀ lọ́jọ́ yẹn ká má purọ́. Má jà yọ ẹ kúrò dáadáa. Ah, ó dẹ fáṣọ bò lójú, ìyẹn náà gbẹ́sẹ̀ lọ bí afọ́jú. Ló ń yíra ló ń yíra bọ̀. Nígbà tọmọ ẹ gba kinní tóun náà bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà báyìí, àwọn èèyàn ń jọ mi lójú ni. Àwa di pé after some months, àwa ń gbọ́ ariwo. Nǹkan ṣe yẹn wọn kò mà sí, kò mà sóòótọ́ ń bẹ. Irọ́ mà ní kéré o. Mọ́tò tó rà fún Fọlá, irọ́ ni o. Kéré àwa àá. Gbogbo àwọn tó ti wá sunkún lọ́jọ́ kìíní àná ńkọ́, báwọn náà ṣe fẹ́ ṣe é? Gbogbo àwọn tó ti ń tó lanu tó ń ṣàdúrà bí wàá báyìí, báwọn náà ṣe fẹ́ ṣe é? Gbogbo àwọn tó ti gbàdúrà gbàdúrà tó ṣàdúrà gbà lọ́jọ́ yẹn, kí ló rò pé ó máa wà nù máìndì wọn? Òòdẹ ẹ̀ẹ́dẹ̀ jáde, nǹkan kàkẹ́ tó jáde tó fẹ́ wá máa yí sórí ẹnìkan. Ẹ́ kàkà kẹ́ jáde kẹ́ sòótọ́ pé ókè ohun tó ṣẹlẹ̀ àrà mọ́tò fún un, ẹ wá fẹ́ máa fọgbọ́n yí sórí ẹnìkan.
Ok, ire ní tèmi. Ok, ẹni tó bá fẹ́ call in, kò sí problem. Ẹ jẹ́ kí n type nọ́mbà yẹn. Ẹ +1 910, ẹ má bínú, 910 388 6455. Ẹ jẹ́ kí wọ́n bóyá mo lè pin ẹ̀. Ẹ gbogbo rọ́tẹ́ wá pa lọ́jọ́ kìíní àná. So nọ́mbà mi ni ẹ bẹ mi ò get mo ṣe máa pin ẹ̀. Gbogbo rọ́tẹ́ wá pa lọ́jọ́ kìíní àná, àwọn kan wá jáde, wọ́n wá ní pé kò sóòótọ́ ń bẹ̀. Ah, ojú dẹ̀ gbà mí tì lọ́jọ́ yẹn pé kí ni kí lẹ sọ? Ṣé ohun tẹ́ ẹ sọ yìí ṣe mí nìyẹn àbẹ́ fi ń ṣeré? Wọ́n ní ẹ̀pà gbé yìí ká ohun tá à ń sọ yóò tọ́ ni, ohun tá à ń sọ yóò tọ́ ni, irọ́ lọmọ yẹn wá pa fún wa. Ah, irọ́ báwo? Ẹ má má fi nǹkan burúkú ṣe, ẹ má má fi nǹkan burúkú ṣe sọ̀rọ̀ fún mi kẹ. Irọ́ ni kí ni gbogbo ohun tẹ́ ń sọ yìí? Ẹ kò so kò ra mọ́tò, wọ́n ní kò má ra mọ́tò, kódà kò ra kẹ̀kẹ́, kódà kò ra kẹ̀kẹ́. Ah, wọ́n ní kò ra kẹ̀kẹ́. Mo ní yé pa, Ọlọ́run kó ṣàánú wa o. A dẹ̀ ti gbàdúrà lọ, ẹnu ti bó, a ti gbàdúrà, ó ti sú wa. Ah, lórúkọ Jésù, Dorcas, bó ṣe ṣe fọmọ ọkọ láì kíní kan kíní kan, kàkà ká ní pé mo ti mọ̀ lọ́jọ́ ẹni èpè ló yẹ kí n máa ṣẹ́. Lèmi náà ń gbàdúrà, mo wá sọ́nà, Dorcas, bó ṣe ṣe fọmọ yìí, bẹ́ẹ̀ náà lọ́lọ́ ṣe máa ṣe fún ẹ. Àṣé wèrè ò ṣe nǹkan kan. Làdúrà lọ ní kíkan kíkan, làwọn kan sunkún. Ah ah, níjọ́ tí mo gbọ́ kíní yẹn pé fake ni, ah, mo dẹ̀ ronú ṣúlẹ̀ ọjọ́ yẹn ni pé ah ah, kí wọ́n Ọlọ́run máa ṣàánú wa o. Kí lọmọ olórí burúkú yìí ń purọ́ fún ẹ? Ọmọ Adébísí olórí burúkú yìí, kí ló ń purọ́ fún? Àmì ò rí nọ́mbà mi pin o. Laptop tí mo dẹ̀ máa ń lò, ó ti ó wà ní. Ẹ fún mi ní 1 second kí n mú laptop mi, ẹ jọ̀ọ́. Ọ̀ ẹni tó bá dẹ̀ fẹ́ call in, ẹ lè call in o, kò sí problem. Ṣẹ gbọ́, ẹ lè call in. Torí ẹnìkan ní pé kí n jẹ́ káwọn èèyàn call in o. Tẹ́ bá fẹ́ call in, kò sí problem o, you are free to call in. Ní gbogbo wa ń sáré kiri kìtàkìtàkìtàkìtà, Dorcas ti ṣe kọ́, ó ti ṣe ìgbà ẹ̀dẹ̀rẹ́kẹ̀. Èmi sì máa ń lọ sọ́dọ̀ ẹ̀ náà tí máa ń fún ní star kó tó di pa di bàbá London sí o, tóun náà máa ń wá bí, tóun náà máa ń wá ń jẹ́, tó máa ń fún mi ní star kó tó di pé òun náà di ìyá London sí o. Àdúrà ó wá dàbí pé ẹ̀mọ́ bá pásọ̀ ṣe máa ṣe nísìnyí. A fẹ́ gbàdúrà fún Dorcas, mọ́tò tó rà fún Fọlá yẹn, ìwọ Ọlọ́run jọ, jẹ́ kó má jẹ́ kó jẹ́ original, má jẹ́ kó jẹ́ fake o. Àdúrà lórúkọ Jésù. Ọlọ́run, àwa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ní kíkan kíkan. Àṣé òkété ti mú wa nígàn. Tẹ́ bá lọ wo YouTube, tẹ́ bá type Fọlá Tinubu kinní kan birthday gift àbí kinní kan, ó máa gbé jáde. Ẹ̀rí bó òkété ṣe ra káwọ́ jọ, tó smile, tó ń rẹ́rìn-ín, ẹ believe pé òótọ́ ni wọ́n ra mọ́tò fọmọ yẹn. Ah, tó bá léèyàn ní agbárí, èèyàn ní agbárí, Dorcas ní number one. Ẹ fún mi ní 1 second.
Má bínú, ẹ jọ̀ọ́. So, hello.
Hello.
Ẹ mọ ra ma o.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ kúrọ̀lẹ́ ma o.
Compliment of the season.
I wish you the same.
A pè yín títí lọ́jọ́ wo ni ilẹ̀ mi títí lọ́jọ́ yẹn.
Ẹ má bínú.
Àrí bí get through.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, no problem. Mo rí pé èrò pọ̀.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ẹ pẹ̀lẹ́, àwọn kan sọ.
Àlàáfíà náà wà mà.
Ẹ, ọ̀rọ̀ mi ò ní ju pé mo fẹ́ fún Dorcas tẹ́ ẹ̀ bá mind o.
Ah, kò sí
Like a friendly advice. Èébú kọ́ lélẹ̀ tó ti yé yín sọ.
Ó yé mi mà.
Ok. O ò lè ṣe rí ilé ayé yìí. O ò lè fẹ́ gòkè. In the process, o fẹ́ paná ògo èèyàn kan. Kò lè possible.
Possible.
Because ẹni yẹn náà kò ní jókòó káwọ́ lẹ́rọ́ kó máa wò ẹ́. Gbogbo ohun tó ní ló máa fi bẹ́ẹ̀ jà. Because ẹni yẹn mọ̀ pé ó fẹ́ paná ògo òun. That's the one thing tí mi ò understand lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ọmọ kékeré ara ẹ̀. O ti make a certain traction that everybody, you understand?
Yeah, I understand ma.
Be it fake, be it false, but she's made a little bit of traction that totally capitalize on. Do whatever you need to do in the area of your kí náà ti ń pè é, empowerment tó ń ṣe. Má panú ògo èèyàn kan. Ibi téèyàn kan rìn lọ, má lọ síbẹ̀ kó lọ bẹ ẹni yẹn jẹ́, kó wá jáde kó wá fẹ́ máa shine. Ẹni yẹn náà máa wá tiẹ̀ lọ one any way, any means necessary lẹni yẹn náà máa fi fẹ́ destroy ẹ̀.
That's true.
Ó lè má jẹ́ pé ẹni yẹn wá bẹ́ẹ̀ jà physically, but the person will destroy you spiritually. Ìwọ gan, nǹkan tó gbé dání yẹn ò nílò pẹ́. Ò nílò pẹ́ because àwọn ò lè tẹ ojú èèyàn mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tí ẹni yẹn mọ̀ pé ọ̀nà òun náà lélẹ́yìí. And you deliberately, because you can, for that moment, lọ máa destroy another human being. That's one thing tí mi ò like nípa this Facebook fracas. People don't know when to really, really pull back. Why would you want to destroy another human being? Even Esabod now has something like that in her. You don't, you because ẹni yẹn náà kò ní jókòó, ẹni tí ò ní ìyá gan, tí ò ní bàbá, ọ tó ní ìyá tó ní bàbá. They will make sure tọ́wọ́n bá rí ìwọ mú, wọ́n á mú àwọn ọmọ ẹ̀. Yes, tọ́wọ́n bá rí ẹ mú,
Bẹ́ẹ̀ ni ṣá.
àwọn ọmọ ẹ á jẹ́ ń bẹ̀. Because òun gbẹ́ oró sí other people nínú. It's you know, it, ó wà incredible. These people, they need to stop. They need to, especially Dorcas. Ọwọ́ tó ń gbé lọ yẹn, ọwọ́ tó ń gbé lọ yẹn, oh, it's me, it's me. You can do all that. But má lọ paná ògùn èèyàn kan.
At all.
Nǹkan tí Ọlọ́run gan ní òdì sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Má lọ pa iná ògo èèyàn kan kí ìwọ wá rò pé o máa dúró ṣáìnì. Wọ́n á wá ẹ̀sùn sí ẹ lára tí ìwọ gan tó bá rí kámẹ́rà gan wà kúrò bẹ́ẹ̀.
Wà tú dànù.
Yes. Ẹni yẹn náà ò ní jókòó, máa wù ẹ́ kó máa destroy life tó.
Láíláí.
It's incredible because ibi tó ń gbé lọ yìí, àánú ẹ̀ ṣe mí. Ìyá ẹ̀ need to call her to order. Ilé ẹ̀, kí náà ti ń pè òkè tó ẹyẹ kù or however the kìíní goes. Ojú ọ̀run tó ẹyẹ fẹ̀ ẹ fò.
Láì farafa.
Carve your own niche. Let somebody else carve their own niche. Wọn ò bí sómi mẹ́ta, owó tí wọ́n máa gbà kò dí the other person lọ́wọ́. Why tí wọ́n fẹ́ completely destroy the other person kí wọ́n lè rí? Kò possible.
Kò possible.
Kò possible. Kí ni yẹn ń ta mí lára pé ẹni tó bá mọ ọmọdé yìí, wọ́n kọ́, let them, I don't know bóyá kò kí ń listen ni o, àbí pé àwọn èèyàn kì í sọ fún ni o.
Ọlọ́run ló mọ̀.
Ọ̀dọ̀ Kàsálí tó lọ yìí, I'm in agreement with it. Ó need láti lọ fún àdúrà. Bí ò tiẹ̀ sọ ní gbangba, kó tọrọ ìdáríjì for the, you understand?
Yes, sir.
For the nonsense tó ti ṣe in the past and that she continues to do. I don't know her reason of going to ọ̀dọ̀ Kasali o, but I hope it's for prayers, not just fún ìṣẹ́gun of nǹkan tí òun fúnra rẹ̀ fọwọ́ fà.
I hope so too.
Wọn ò lé ẹ, òun lé rẹ kiri, òun lé àwọn èèyàn kiri. Ìwọ náà ò ní nísinmi náà. Ìwọ lé ní, ìwọ lọ́la, ìwọ lánàá, kí ló dé?
Ah.
Lórí Facebook rẹ, whatever nonsense yìí náà, because ọmọdé ò mọ̀ pé ó yẹ kóun lọ ṣiṣẹ́, òun gba benefit, ẹ ń ṣe rubbish kiri. Wá sí Amẹ́ríkà kó wá gba benefit. Mo kàn máa ń wò wọ́n gbà mí, màá máa rẹ́rìn pé what is this? Ọmọ ìkéré 38, àwọn ọmọ 30 ti ń ra ilé tán ti finish master's degree tán nílé tiwọn, and people are clapping, all this nonsense kìíní.
Dáadáa.
I mean, my goodness.
Ah.
Anyway, ọ̀rọ̀ tèmi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. I just wanted to more like an advice.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni. God bless you, ma.
All right, sir. God bless you too.
Yes, sir. Amen.
Ẹ kí lé, sir.
Àgbọ̀n ma.
All right, bye bye.
Bye. Hello, sir. Hello. Hello.
Hello.
Yeah. À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Pákó.
Ẹ sir.
Ẹ káàárọ̀, bàbá.
Ẹ máa rà sá o.
Ṣé wàá lópe?
Yes, sir.
Bẹ́ẹ̀ni. Ẹ àwa fẹ́ dá akọ̀dé pé ká dá sọ̀rọ̀ ẹ̀ bọ̀ bíbọ̀ ká tó dá sọ̀rọ̀. Ẹ afẹ́kẹ́yìn náà mọ̀ pé ó nígbà kan táwa gan ti update fẹ́yìn náà.
Ah, dáadáa.
Nígbà tó ṣe tẹ̀lé bàbá.
Abẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ mọ wá ìta ṣe update.
Ah, of course.
Ẹ mo fẹ́ clear ẹ̀ nìyẹn pé wá ìta ṣe update fún yín gbà yẹn náà ni pé torí nǹkan kan wà, ọkùnrin tí ọba fi lè bú ìyá mi àbí ìyàwó mi, nǹkan kan wà, ọkùnrin èmi máa kú síbẹ̀. Èmi dẹ̀ believe pé a ní kẹ́ fi màmá lẹ̀ o, but kẹ́kọ̀ọ́ nǹkan tá a fi update fún yín nìyẹn báyìí. But lọ́wọ́lọ́wọ́ sí àwọn ti kékeré orí òótọ́ lọ́wọ́ tó àwọn ti agree pẹ̀lú yín, ẹ má bínú update yẹn. Tẹ bá rántí ẹ, tẹ bá rántí ẹ, ẹ bèrè ṣẹ gbọ́.
Kò sí problem.
Lágbọ́ Ọlọ́run gbogbo àdá.
Àmín o.
Ṣẹ́rí, ẹ wá jẹ́ ká dá sọ̀rọ̀ Dorcas yìí. Ṣẹ́rí, nǹkan kan wà bí nǹkan tí last caller ẹ ṣe sọ. Ó dà pé bí last caller ẹ ṣe sọ, last caller ẹ sọ pé èèyàn ò lè fẹ́ gòkè kó fẹ́ paná ògo ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí anybody tó ń lé Dorcas o, Dorcas ló ń lé rẹ̀.
Òun ló ń lera o.
Ṣẹ̀dẹ̀ wá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn gan, wọn ò lè sọ̀rọ̀ because wọ́n mọ̀ nínú mind àwọn pé àfọwọ́fà ni. Àwọn fúnra wọn, kò sí anybody tó lé ẹ léré tó ń bẹ́ ẹ fa wàhálà. Ìwọ fúnra rẹ ló lọ fa wàhálà tó kó rẹ sí problem, because àtìgbà tá ti ń ṣe Facebook fracas tí wọ́n ti ń pọ ọlọ́pàá, tó ti ń competition, èèyàn mélòó ló lọ sí prison òbí, èèyàn mélòó ló detain? Ẹ get nǹkan tí mò ń ṣàlàyé láti sọ, nǹkan tó ń gan fúnra rẹ̀. Tẹ wá dẹ̀ rí i pé ibi tó lọ lẹ́nìí, ọ̀dọ̀ bàbá Kàsálí tó lọ lẹ́nìí, yes, everybody wà in agreement pẹ̀lú ẹ̀, but ẹ mọ̀ Dorcas, gbogbo nǹkan ló fẹ́ fi ṣe fracas, ló fẹ́ fi ṣàfihàn. Ìwọ tó fẹ́ lọ gbàdúrà, tó fẹ́ lọ ṣe nǹkan, because that is the only reason. Àtọ́jọ́ yìí tó ti ń lọ sí kò ṣó lọ sọ́dọ̀ bàbá Kàsálí ni tó ń ṣó ẹ̀ ní kò ṣó ẹ̀ náà nísìnyí, ó kàn ṣó ẹ̀ ní because ẹ òun wà lọ́dọ̀ dájú òun kí wákọ̀ àwọn kan. Gbogbo àwọn èèyàn tó wá ń ta sí tó ń bá fa wàhálà ṣòro pé àwọn gan ò lẹ́lẹ́dàá ni, àwọn gan lẹ́lẹ́dàá náà. Kò sádùúrà tí bàbá Kàsálí fẹ́ gbà fún ẹ, kò sí. Bàbá Kàsálí cannot change your destiny, he cannot change your behaviour. Wọn ò bá gbàdúrà fún ẹ, ọ̀ṣà ti gbà rí. Bàbá Kàsálí ti gbà rí náà, àbí?
Abẹ́ẹ̀ ni o.
Wọ́n ti gbàdúrà yẹn rí náà. Ṣé wá ìtàdúrà yẹn ò ṣe gbà lórí ẹ̀?
Tó fẹ́ gbà.
Ẹ̀hẹ́n, so ìwà olúkálukú ló máa ń mú ló máa justify nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ti yé yín. So Dorcas fúnra rẹ̀, òun ló máa fọwọ́ rẹ̀ ṣera ẹ̀.
Òun ló máa para ẹ̀.
Ìwà ẹ̀, tó o bá ti lè change ìwà ẹ̀ o, tó o bá ti change ìwà ẹ̀ o, àwọn tó ń bá fa wàhálà, tó ń robi sí, tó ṣàfẹ́, tó fẹ́ paná ògo wọn, àbí tó fẹ́ ṣọ̀tún wọn, gbogbo ẹ̀, orí ara ẹ̀ ló máa dà sí, because kò sẹ́ni tó le, kò sẹ́ni tó mọ̀ nǹkan tó ń ṣe lábẹ́. Òun ló ń ṣèkà, ló ń ṣe gbogbo ẹ̀. Fúnra rẹ̀ ló máa tọwọ́ ara ẹ̀ bọ́nú ìṣọ̀lọ̀ fúnra rẹ̀. Wọ́n máa ń sọ pé mo mọ báwọn Yorùbá ṣe máa ń pòwe yẹn pé kinní kan ló máa ń mú ọmọ ṣòkígbẹ́. Òun fúnra rẹ̀ ló máa tọwọ́ ẹ̀ bọ̀ nǹkan tó fẹ́ tọwọ́ bọ̀. And again, Gbogbo nǹkan tí ó ń fà pẹ̀lú àwọn ọlọ́pàá àbí kinní kan, ẹgbà kan, àwọn kan, gbogbo yẹn, lágbára Ọlọ́run, Ọlọ́run àfojú àṣebi hàn.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run àfojú àṣebi hàn. Gbogbo àwọn tó sọ pé bóyá wọ́n wà lẹ́yìn ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọn kan, tó bá ti lè gbà tó yan ọmọ tiwọn náà jẹ àbí kó ṣerú ẹ̀ fọmọ tiwọn náà pẹ́, olúkálùkù ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo àwọn àgbàlagbà tó wà bẹ́ẹ̀ tó mọ̀ pé nǹkan tọmọ yìí ń ṣe kò dáa, because àìmọye àwọn èèyàn tó ń mú, tó máa bú, tó máa náà wọ́n fẹ́ fi ṣe content, ṣáwọn yẹn náà ò lẹ́lẹ́dàá ni? Ṣé nítorí wọn ò fẹ́, wọn ò lè tán live chat tó máa gba monetization? Gbogbo èèyàn ló mú ló ń flag page wọn, ìwọ dẹ̀ ń pawó. Ṣé ibo ló ti tó ti ṣẹlẹ̀ rí? Ìyá ẹ̀ ò ìyá ẹ̀ mọ̀ ọ̀ bóyá nítorí pé ìyá ẹ̀ ti wà l'abroad tipẹ́. Ẹgẹ́ ẹ̀tì kan tí mo ń try láti sọ yẹn, kò ní orientation ni pé òun ìyá ẹ̀ gan fúnra rẹ̀ ò ní orientation yẹn pé èèyàn ò lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ láàrin Yorùbá community. Ẹgẹ́ ẹ̀tì kan tí mo ń try láti, because gbogbo wa náà la ní different belief, gbogbo wa la ní nǹkan tá à ń gbójúlé. Ẹlòmíì ń gbójúlé ògùn, ẹlòmíì ń gbójúlé àáfà, ẹlòmíì ń gbójúlé pásítọ̀, ẹlòmíì ń gbójúlé Ọlọ́run. Ẹgẹ́ ẹ̀tì kan tí mo ń try láti sọ, gbogbo wa náà la ní gbogbo nǹkan tá à ń gbójúlé. Tó ìyá ẹ̀ ọkọ̀ múlẹ̀, ó ń tẹlẹ̀ bàṣà bàṣà bàṣà. Nǹkan tó bá dẹ̀ wù ẹlòmíì wà lórí line gan sì tó jẹ́ pé agbọ̀rọ̀dùn ni, kò sí nǹkan tó kàn bẹ́ẹ̀ tó máa ń gbé òkè jẹ́ lọ sọ́dọ̀ babaláwo jẹ́ ṣe gbá ẹ mọ irú nǹkan tí mò ń tàrà bọ́. Ìyá ẹ̀ gan fúnra rẹ̀ kò ní orientation yẹn pé kóun pa ọmọ òun mọ́, kóun dáàbò bo ọmọ òun, ẹ understand, kó bá sọ̀rọ̀ àbí nǹkan kan. Ọjọ́ ń pawó ni, owó yẹn wọ́n fi ń túnlé ṣe, wọ́n ṣe wedding, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n bìlẹ̀ pé gbogbo ìwà ni ẹ̀kọ́ tí wọ́n ti gbàgbé pé orí tútù, orí gbígbẹ làwọn ń palẹ́kún.
Bẹ́ẹ̀ni o.
Ẹgbẹ́ làwọn ń palẹ́kún, làwọn fi ń ṣe monetization. Owó tó yẹ káwọn èèyàn máa mú òun mú ọlọ́wọ́ gbọgbọrọ tó kó ẹ bó ṣe ń ṣe monetization yìí, ó pa monetization rẹ̀.
Ó pa tiẹ̀ o.
Ó pa tuẹ́tuẹ́ ní bọ̀bọ́ yẹn. Tó bá ṣe show lásán báyìí, ó máa flag show yẹn ni, ó máa claim kinní lórí show. Bọ̀bọ́ yẹn ò ní one cent gbà. Ẹni tó dẹ̀ kún ẹ ní kinní yẹn nìyẹn. Same thing ló ṣe fún Dr. Esabod.
Dọ̀kí olóyè.
Dr. Same thing ló ṣe fún Dr. Esabod tí bàbá ké síta.
Ó pariwo.
Ó ń flag even àwọn tí wọn ò ní monetization gbọ́, everybody ló ń flag. Ìwọ dẹ̀ rèé, ó fẹ́ máa pawó, ó fẹ́ máa pawó lórí social media. Àwọn ní kó má pawó yẹn. Most of àwọn èèyàn tó ń wà, tó ń gbọ́ show, gbogbo àwọn náà la ní iṣẹ́ tá à ń ṣe. Monetization is not, kò ṣe nǹkan tó máa fún wa ní, tó máa fún wa life. So at the end of the day, kó máa ṣe lọ, she will always meet am Waterloo. Gbogbo ìta à ń ṣe yìí, awareness la kàn ń ṣe. Adẹ aláìbí everybody ṣe ń ṣe awareness, everybody ṣe wà ṣe rí nǹkan kan wà. Kò ṣe pé kí show yẹn ó dùn, kó ṣe kiri, but kóòtọ́ ti máa jáde bẹ́ẹ̀ ni àwọn fẹ́ máa gbọ́. Òótọ́ làwọn fẹ́ máa gbọ́. Nítorí ẹ̀ la ṣe máa ń wá sí orí, la ṣe select àwọn platform tá à ń lọ, àwọn platform tó jẹ́ pé òótọ́ ń wà, adẹ̀rẹ̀ lọ́gbọ́n kan bẹ̀. Kò ń ṣe àwọn ibi tó jẹ́ pé wọ́n ti máa parọ́, wọ́n ti máa ṣèké, wọ́n ti máa purọ́ mọ́ ẹni ẹlẹ́ni, wọ́n ti máa ẹ ti yé yín, because gbogbo wa náà là ń gbàdúrà sọlọ́run, la fẹ́ kàdúrà wa gbà. A kò fẹ́ máa kọ́gbọ́n náà ní lára gbogbo yín. Mr. Ẹ̀pàgbọ́lóyinká, you are doing well.
Ẹ ṣeun gan sir. God bless you, sir.
You are doing well.
Ẹ ṣeun.
Ọlọ́run, mo ò lè fault you because mo mọ ẹ̀yin lẹ mọ bó ṣe rí lára ẹ̀yin lẹ dẹ̀ mọ nǹkan tí ó ti yé yín, but òótọ́ tẹ̀ ń sọ, ó dàbí ìsọkúsọ, but it is bringing real relief to a lot of people.
Ó yé mi mà. Àbí o.
Thank you very much, Mr.
God bless you, sir.
Ìpàgbóyinká.
Ẹ ṣeun gan.
Ó dàbọ̀ yẹn.
Good day.
Yes.